Sídí, Sídí, ọkọ mò ń pè ní.
Tí ò sí.
Ṣebí ọ̀ mò ń pè.
Wọ́n ń dá yín lóhùn, kí ló dé, ṣé kò sí?
Mò ń bọ̀ láti pàṣẹ ní 12:30 lóru àná. Mò ń rí ẹ, òun ń gbọ́ láti ẹ̀dí mọ́tò kan sí ìkejì, kí ló ṣẹlẹ̀?
Ńgbà wo?
12:30 lóru àná.
Mò ń ṣọdẹ.
Security. Àwọn gateman.
Mò ń ṣọdẹ.
Kò yé mi, ṣé gateman àbí àwọn
Ọdẹ ni mò ń ṣe ní ìsìn.
Ọdẹ bí wà o?
Mò ń ṣàgbín.
Nínú Lẹ́kì?
Àwọn ẹ̀gbẹ́ ògiri, àwọn ẹ̀gbẹ́ kéékèèké tí mo bá rí ń bẹ̀ ni mò ń sà, mò ń sìn wọ́n. Bá bá ti tóbi ń lọ tà wọ́n.
Òru ó ṣe ní nǹkan gidi tó ń fi ọjọ́ ayé ẹ̀ ṣe lóru ọ̀gànjọ́ ló ń pọ́n ẹ̀gẹ́ mọ́tò kiri.
Ìgbín bíi 10 mo rí sàlánà. Náà ni mo tún wá ní kí n ṣe ọdẹ lọ lónìí bí.
Nínú Lẹ́kì. Jẹ́ wò, jẹ́ wò. Sídí lánìí màjẹ́ ìgbín oko lélẹ̀.
Ìgbà tó wá jẹ́ gbogbo ẹ má sùn mọ́ mi à.
Ìgbín oko lélẹ̀, ó ṣe máa ń rí ìgbín oko nínú Lẹ́kì nínú àdúgbò mi báyìí.
Ẹyin tí mo ti sà tipẹ́ tí mo tọ́jú tó dàgbà ni mo fẹ́ lọ tà.
Láíláí. Láíláí.
Ẹ̀yin ṣé mo jí ìgbín yín ni?
Ẹ bó ló ti rí eléyìí?
Àní ọdẹ mò ń ṣe ní ìsìn à, kí ló dé?
Ọdẹ orí burúkú wo?
Ẹ̀wọ̀n ẹ̀ fi mí lẹ̀ kí.
Ọya ọya, ọdẹ orí burúkú wo? Ọdẹ orí burúkú wo?
Ṣé fẹ́ pa mí ni?
Okú okú gbé, ọdẹ orí burúkú wo ló ti ṣàgbín orú eléyìí nínú Lẹ́kì? Tó bá lọ tó bá
Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ mi gan? Ṣá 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 ẹ mọ́ra rí mi.
Mú mi débi tó ti rí àdúrú ìgbín ńlá inú àdúgbò. Àló lè ló ń jà olóhùn sọdẹ.
Bọ́lá Julius.
Àló lè ló ń jà.
Bọ́lá Julius.
Àló lè ló ń jà.
Ń gbè yín ṣépè o.
Àló lè ló ń jà.
Ń gbè yín ṣépè o.
Àló lè ló ń jà. Olè. Olè.
Lọ́kàn yín. Ẹ orí kúkú tẹ́ mọ̀ bá káàkiri náà ni tí wọ́n bá pè sí ẹ mọ̀ dá sínú estate tẹ́ mọ̀ ní.